Ẹ̀sìn Ìsìláàmù kò burú tó báyìí. Ìwà gbìyànjú ẹ̀sìn Ìsìláàmù náà wò.
Ẹ̀gbọ́n tó sọ o, ó ní ẹ̀sìn Ìsìláàmù ò burú tó báyìí. Muyideen, ẹ̀sìn Ìsìláàmù burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn Ìsìláàmù ó burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi bí léèrè, ẹ bá mi bí Muyideen léèrè tó sọ pé Àgbàlá Gabriel ó gbé òun lẹ́gbẹ̀ẹ́ títì nítorí pé ó fẹ́ fòun pawó, ó fòun pawó ni, ó fẹ́ fòun ṣe jẹun jẹun ni. Ẹ bá ń bí léèrè pé ṣó ní girlfriend, àbó níyàwó, àbó tiẹ̀ láǹfààní àti bóbìnrin sùn gan-an? Nítorí pé kí ni, lẹ́yìn ìgbà tí Àgbàlá Gabriel tó gbé yìí, tó fẹ́ tó kọ́lé fún tán, ó dẹ̀ fẹ́ yàwó fún tán, ǹjọ́ tiẹ̀ rí lé sùn nígbà yẹn? Ǹjọ́ tiẹ̀ láǹfààní àti sùn tí obìnrin nígbà yẹn? Ṣé bó ṣe rí yẹn gan, bí ìwọ Muyideen bó ṣe rí nígbà yẹn, ǹjẹ́ o láǹfààní àti lè lọ́lé aṣẹ́wó táṣẹ́wó lè tẹ́ díẹ̀ lẹ̀ pé o tiẹ̀ fẹ́ fún lówó? Ǹjẹ́ aṣẹ́wó lè tẹ́ díẹ̀ lẹ̀ fún ẹ lásìkò yẹn pé kó o tiẹ̀ gorí òun?
Sàn ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Obìnrin kan náà pè mí, òun tẹ̀ kí n ṣe àfáàntì ẹ̀, ó kàn máa ń gbọ́ tó ń sọ̀rọ̀ nípa kíw ni. Ó pè mí, ó ní ṣé mi lè gbà kí ẹni tó jù mí lọ kó máa dá mi dọ̀bálẹ̀, kó máa nà mí, kó máa fún mi lẹ́ngbà nítorí pé mo ṣoore ẹ̀kíní kan? Ó ṣàṣọ̀rọ̀ yẹn bàlàbàlà. Question kan ni mo wá béèrè, tí dídìrín yẹn bá wà lórí program yìí kó máa gbọ́ mi. Question kan ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní, "Brother," mo ní, "ṣé lẹ́sìn ní?" Mo ní, "Ṣé Kìrìsìtẹ́nì ní àbí mùsùlùmí?" Ó ní mùsùlùmí lòun. Mo ní, "Ṣé gbàgbọ́ yẹ̀sìn dáadáa?" Ó lóun gbàgbọ́ yẹ̀sìn níwọ̀nba. Mo ní assignment tí mo fẹ́ fún yín ni pé àwọn sàábé tí wọ́n tẹ̀ lánàbì, Abubakar, Umar, Usman, Ali, mo ní ṣé dá wọn mọ̀? Ṣé ẹ lè sọ díẹ̀ nípa wọn? Ó lóun ò lè sọ ọkọ nípa. Nígbà tẹ́ bá ti lè sọ díẹ̀ nípa àwọn yẹn, mo ní mi ò ní kọ́ mi ní answer tí mo lè fún yín. Àpapọ̀ nǹkan tí mo fẹ́ yọ lọ tí mo fi sọ bẹ́ẹ̀, tí mo fi fún l'assignment yẹn, mo ní kó lọ gbá research lọ́gbọ́ lọ́dọ̀ àwọn àfa rẹ̀. Mo ní kó lọ gbá research yìí pé àwọn sàhábé Abubakar, Umar, Usman, Ali, àwọn tí wọ́n support ànábì, tí wọ́n kó gbogbo tí wọ́n ní, tó ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́ tẹ̀lé ànábì, mélòó, ọjọ́ orí mélòó ni wọ́n fi ju ànábì lọ? Ọjọ́ orí mélòó ni gbogbo wọn fi ju ànábì lọ? Pẹ̀lú bẹ́ẹ̀ náà, wọn ò wó pànẹ́bì Muhammad kéré sáwọn o. Wọ́n sùjúdù fún, wọ́n forí balẹ̀ fún, wọ́n tẹ̀lé tó mú wá, débi wípé tí nǹkan kan bá fẹ́ ṣànábì, àwọn ni wọ́n máa ń kọ́ àyà sí pé kàkà kí nǹkan ṣànábì, àwọn ni kò ṣe. Bẹ́ẹ̀ sì ni ànábì kéré sí wọn púpọ̀ gan-an, ànábì kéré sí wọn púpọ̀ gan-an, but wọn ò wo ọjọ́ orí. Mo ní kí ló tẹ̀yìn èèyàn ń wo ọjọ́ orí, tẹ̀ ń wo ọjọ́ orí Gabriel, tẹ́ ẹ̀ nígbàgbọ́ níbi wípé Ọlọ́run ló rán? Ẹ jẹ́ ká gbé ọjọ́ orí kúrò nínú nǹkan tó wà nílẹ̀ yìí. A ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀, a ti pààyàn tì. Ẹ ó nà án, ó ń dá ẹgbẹ́ bọ́ọ̀dẹ̀ bọ́ọ̀dẹ̀ dọ̀bálẹ̀, ó nà án, ẹ kìíní kan, ìyẹn ti lọ. Aláyè tí ẹni tí ó ti apologize lórí n tó ṣe, gbogbo ayé dẹ̀ ti gbàgbé lórí ẹ̀. But fún mà láti máa bọ̀bọ̀ yẹn láti pè mí láti máa wá sọ̀rọ̀ míì pé ẹ kìíní kan, ó tún wá padà sí ibi ọ̀rọ̀ yẹn. But assignment tí mo fún náà ni mo ní kó lọ gbá research lọ́wọ́ àwọn àfa ẹ̀ wípé àwọn tí wọ́n dó tà nẹ́bì, tí wọ́n jẹ́ sàábé ànábì, tó jẹ́ sàábé ànábì, mélòó ni wọ́n gbà lọ́wọ́ ànábì, kí náà fi ju ànábì lọ? Tí ń túmọ̀ sí pé ọjọ́ orí kọ́ lágbà, ipò lọ̀gá. Ẹni a bá jù lọ, ó lè jọ̀gá fún ni. Ẹni tá a bá jù lọ, ẹni tó lọ ń bá Ọlọ́run, ẹni tó lọ ń bá pè lẹ́ni tiẹ̀, ó lè jọ ọmọ kékeré. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, ṣe kí ni? Ẹ gbà fún ni. Ọlọ́run ló pè é. Ànábì Muhammad sàràsálà, gbogbo àwọn tá ànábì jíṣẹ́ fún, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà jẹ́ ẹgbẹ́ bàbá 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 ànábì. Pẹ̀lú bí wọ́n ṣe tó yẹn náà, wọ́n padà gba ń tà ànábì mú wa ni. Àmọ́ mo fáwọn yẹn mo fún l'assignment yẹn. Àmọ́ ṣàdédé tí máa padà wá rí ní comment section lórí fídíò yẹn, ọ̀rọ̀ wèrè ló padà lọ sọ síbẹ̀ pé ẹ òun pé bọ̀bọ̀ stupid boy yẹn, Òun béèrè question wèrè lọ́wọ́. Mo kàn wo comment yẹn, mo kàn smile ni, nítorí pé a ti béèrè tí ò lè dáhùn. Kó lọ gbá research, káwọn afá ẹ̀ kan lọ sọ fún, kó ṣàlàyé fún wípé àwọn tànàbì jíṣẹ́ fún, mélòó lọ́jọ́ orí ànábì tó wà nínú wọn. So bí yẹn ṣe rí nìyẹn. So gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń pè mí, tẹ́ ń bínú, tẹ́ àtẹ̀yin tẹ́ kí wa, tẹ́ bá wa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, àtẹ̀yin tẹ́ bá wa sọ̀rọ̀ agídí, adúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run kò ní fi yín, kò ní fi ẹ̀yin náà sílẹ̀ o. Ẹ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ dẹ̀ pè wá náà, tẹ́ ní à program yẹn báyìí báyìí báyìí, tẹ́yin náà sọ one or two things, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní wọlé gbogbo wa o. Ibi ọ̀rọ̀ ẹlẹ́hà, pásítọ̀ tó fọ́ ẹlẹ́hà àti ọkọ rẹ̀ nígi lórí, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí. Gbogbo wa náà la ti ń rí ọ̀rọ̀ yẹn lórí social media, àmọ́ tí àwa náà ò bá sọ̀rọ̀ lórí ẹ̀, yóò dàbí ẹni pé a ṣàbòsí ni. A sì fẹ́ ṣàbòsí. A máa sọ díẹ̀ níbẹ̀, àmọ́ kó tó di pé a sọ díẹ̀ níbẹ̀, a mẹ́nubà, mo fẹ́ kí a kọ́kọ́ gbọ́ ohun kan náà, kí n wá kí n sọ̀rọ̀ lórí ẹ̀ nípa ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel náà ṣe ni. Lópin ìgbà tí gbogbo àwọn àfa alábòsí, àwọn àfa mùnáfìkì yìí, àwọn àfa tó yá sí pé ayé ò mọ̀ wọ́n, ayé ò dẹ̀ dá wọn mọ̀, àwọn náà fẹ́ tara Muyideen, wọ́n fẹ́ lórúkọ, wọ́n fẹ́ tara Muyideen, wọ́n fẹ́ káyé ó mọ̀ wọ́n, àwọn náà fẹ́ popular túláàsì. Ògo wọn tó ti wọmi tẹ́lẹ̀, àwọn náà fẹ́ jẹ́ kí wọ́n fẹ́ boost ògo wọn padà. Wọ́n ti wá rí wípé ọ̀nà wo la lè gbà boost ògo yẹn tó ju pé ká mọ gbé bọ̀bọ̀ Muyideen, ká mọ gbọ́rọ̀ ẹ̀ ní wọ́n ń sọ nígboro lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ káwa náà pè é, ẹ jẹ́ á gbé wá sórí show wa, so kí platform tiwa náà bá lè boost sí, because gbogbo wa náà la mọ̀ wípé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì ní platform wọn ti low, làwọn àìmọye followers ti unfollow wọn láwọn àfáà yẹn, àmọ́ wọ́n fẹ́ boost page wọn padà, wọ́n fẹ́ yẹ káyé ó rí ti page wọn wò. Òun náà ló jẹ́ kí wọ́n lọ máa gbéṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ Muyideen. Òun ló fa interview tí wọ́n interview Muyideen, because èmi ò expect kí wọ́n wo interview Muyideen mọ́. Ẹ ti lé ẹ fẹ́ ṣoore, ẹ ṣoore. Tó bá yẹ pé torí ìtọ́lọ́hún gangan lẹ́yìn náà ṣe fẹ́ ṣoore yẹn, tó bá yẹ pé torí tànẹ́bì lẹ ṣe fẹ́ ṣoore yẹn, èmi believe pé kò nídìí kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá ṣe interview wèrè kankan fún mọ́. Ó jẹ́ kẹ́ ẹ continue lórí dáadáa tẹ́ fẹ́ ṣe ni. But gbogbo àwọn àfáà yìí náà làwọn náà fẹ́ kí gbogbo ayé ó rí àwọn, because wọ́n mọ̀ pé kò sáà ní àní táwọn bá sọ lórí Muyideen, gbogbo ayé ló máa gbé. Gbogbo ibi tí wọ́n bá dẹ̀ ti gbé àwòrán àwọn adébẹ̀, ẹni tí ò mọ̀ àwọn tẹ́lẹ̀ ó mọ̀ àwọn, ẹni tí ò dá wọn mọ̀ tẹ́lẹ̀ á dá wọn mọ̀. Orúkọ tiwọn náà lè boost, òkìkí tiwọn náà lè kàn dáadáa pé ṣé ẹ̀ máa fà yìí ni, nítorí pé àwọn àfáà tí wọ́n tó ń ṣe interview fún Muyideen nìyí, èmi ò kódà mi ò fẹ́ sọ pé mi ò rí àfáà yẹn rí lórí media yìí o. Àmọ́ gbàtọ́ ọ̀rọ̀ Muyideen ní kátẹ̀ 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 wá sọ tàfà fọlọ́nṣọ́, àfáà fọlọ́nṣọ́ àti ẹ̀ ti mọ̀ wọ́n, a ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́ pé orí media náà lájọ wà. But mo nígbàgbọ́ pé àwọn náà kàn fẹ́ fọ̀rọ̀ Muyideen, wọ́n fẹ́ fi boost sí dáadáa ni, nítorí pé ẹni mélòó ló ń gbọ́ wọn mọ́? Ẹni mélòó ló ń gbọ́ wọn mọ́? Wọ́n fẹ́ boost page wọn sí dáadáa ni. Wọ́n ti wá rò pé ọ̀rọ̀ Muyideen náà yóò tún mú followers wá. Mo nígbàgbọ́ pé àníyàn táwọn náà lọ fi gbọ́ Muyideen nìyẹn. Nísìnyí báyìí, àfa fọlọ́ṣọ́ ti hand over rẹ̀ sọ́wọ́ àfa tó ń ṣe interview, àfọ òní interview. Àwọn ò dá wọn mọ̀ nínú ayé àti ẹ̀mọ́ wọn, ẹ wà láyà dá wọn mọ̀. Àmọ́ gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ Muyideen sí, gbogbo wa náà ti bẹ̀rẹ̀ sí ní dá wọn, because èmi believe pé kí ni wọ́n fẹ́ yọ, kí ni wọ́n fẹ́ lò níbi àti máa gbé ṣe interview fún Muyideen. Ẹ wá jẹ́ ká gbọ́ voice yìí. Mo ní one or two things tí mo fẹ́ sọ nínú VN tí mo fẹ́ play fún wa yìí. Ẹ bá wa gbọ́ láàrin ìṣẹ́jú 2.
Ó mú mi kúrò ní express níjọ́ náà lọ́hùn láti fi mí pawó, láti fi mí ṣe jẹun jẹun ni. Kò mú mi kúrò ní express yẹn láti ṣèrànlọ́wọ́ fún mi. Ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo ní mẹ́wàá nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, àá kí ló dé?
Ẹgbọ́n kan tí Muyideen sọ, ó ní Pastor Gabriel tí ó mú òun kúò ní ṣẹ́ẹ̀rí tí Muyideen ò bá yé láti máa sọ̀rọ̀ tí àwọn àfáà Tán jálábòsí yìí, tí wọ́n bá dúró, tán bá dá ọwọ́ àti máa gbé fídíò Muyideen jáde, àti fẹ́ máa fi ẹrọ̀fọ̀ láti máa fi fọ̀gbẹ́, láti máa fi tọ̀ fọ imí yẹn, àwa náà ò ní dákẹ́, àwa náà ò ní ṣíná lẹ́yìn yín. Bẹ́ẹ̀ bá ti ń gbé wá làwa náà mọ̀ fún yín jẹ. Àwa náà ò ní gbà, because àwa ò ní gbà kẹ́ bàsílámù jẹ́, àwa ò ní gbà kẹ́ dájà ẹ̀sìn sílẹ̀, àwa ò ní gbà kọ́rọ̀ Muyideen padà wá dogun ẹ̀sìn tó dẹ́ pé Kìrìsìtẹ́nì ò wá ní fẹ́ rí mùsùlùmí mọ́, mùsùlùmí náà ò dẹ̀ ní fẹ́ gbọ́ Kìrìsìtẹ́nì mọ́. Àwa ò ní fẹ́ jẹ́ kó dì bẹ́ẹ̀. Òun ni òun ní jẹ́ káwa náà ó dákẹ́, because ọ̀rọ̀ Muyideen nìyí, ó jẹ́ ká ti mẹ́nu kúrò ńbẹ̀ tipẹ́, ó jẹ́ ká ti gbàgbé lórí ẹ̀, ká mú nǹkan míì ṣe. Àmọ́ ńgbà tí ẹ̀yin àfáà yìí tẹ́ ẹ dìde, tẹ́ ẹ dìde, ẹ̀yin náà dìde nítorí tọlọ́hun, tẹ́ ẹ dìde nítorí wípé kí ni ó ní àníyàn tẹ́yin náà fi pe Muyideen sọ́dọ̀, ó dẹ̀ ní tẹ́ ẹ fẹ́ géènì níbẹ̀ tẹ́ ẹ fi pé, àwa náà wà ní dákẹ́. Bẹ́ẹ̀ bá ti ń gbé wá, òun làwa náà mọ̀ dá padà fún yín. Ẹ gbọ́ nǹkan tí Muyideen sọ lẹ́ẹ̀kan sí i.
Ọkùnrin tá à ń pè lágbàlá Gabriel yìí, ó mú mi kúrò ní express níjọ́ náà lọ́hùn láti fi mí pawó, láti fi mí ṣe jẹun jẹun ni.
Ó ní Àgbàlá Gabriel, ó ní ó mú mi kú, ó mú òun kúrò ní ojú títì jọ́nà lọ́hùn láti fi òun pawó, láti fi òun ṣe jẹun jẹun ni. Mo fẹ́ kí gbogbo wa kẹjọ kájọ máa di ọ̀rọ̀ yẹn mú. Ìgbà tí mo sọ̀rọ̀ níjẹta, tí bọ̀bọ́ yìí sọ̀rọ̀ nípa pé owó tó ń gbà àkáǹtì wọn náà kò sí, tí mo dẹ̀ wá bí léèrè wípé gbogbo owó tí wọ́n gbà yìí, gbogbo tí wọ́n ṣe fún ẹ, ṣé pépà ni wọ́n fi ṣe? Ṣe bí owó náà ni wọ́n fi ṣe? Àmọ́ mi ò tí ì rẹni dá mi lóhùn ní tí mo bí léèrè yẹn. Fídíò eléyìí tó wá sọ wípé máà tí à ń pè ní Àgbàlá Gabriel yẹn, ó ló wá mú un lẹ́gbẹ̀ẹ́ títì láti fi òun pawó, láti fi òun ṣe jẹun jẹun ni. Muyideen, ẹ̀san tó bá tọ́, Ọlọ́run wá san ẹ́, because èèyàn ò ní máa ṣe bó ṣe ń ṣe ìkóra àánú gbà. Ẹni tó bá fẹ́ ra àánú gbà láyé, ó gbọ́dọ̀ wà very very careful, nítorí pé Ànábì ní alexanukum aksadukum, ahọ́n yín òun ni kìnìún yín. Tẹ́ ẹ bá tú ahọ́n yín lẹ̀ ní tukutu, definitely ó lè pa yín nípakúpa. Gbogbo wọn tó bá ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó fẹ́ ṣàwíjàre, àwíjàre ni bọ̀bọ́ yìí kàn ń wá. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń wá, tó bá ti ń wá àwíjàre jù, ó ṣeé ṣe kó lórí ẹ̀ ó padà sá fún, ó ṣeé ṣe ká láàánú ẹ̀ ó padà sá fún. Nítorí pé èmi rí àwọn point gidi nínú àwọn ọ̀rọ̀ tí Muyideen sọ lórí fídíò yìí o, ló jẹ́ kí n tún ṣe padà mú wá. Ó ní Àgbàlá Gabriel móhun lẹ́gbẹ̀ẹ́ títì, ó nítorí pé ó fẹ́ fòun pawó, nítorí pé ó fẹ́ fòun ṣe jẹun jẹun. Ẹ bá mi béèrè lọ́wọ́ Muyideen bí ṣé bí àwọ̀ rẹ̀ ṣe rí níjọ́ kínní àná tí Àgbàlá Gabriel tó bá a pàdé, ṣé bí àwọ̀ ẹ̀ ṣe rí làwọ̀ ẹ̀ ṣe rí nísìnyí? Ẹ bá tún béèrè lọ́wọ́ Muyideen, ǹjẹ́ lọ́jọ́ kínní àná tí Àgbàlá Gabriel tó pàdé ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ibo ló ń sùn? Ìjọ onílé? Ṣé kìí ṣabẹ́ bíríìjì ló ń sùn ni? Ẹ bá mi bí léèrè, ẹ bá mi bí Muyideen léèrè tó sọ pé Àgbàlá Gabriel wó gbé òun lẹ́gbẹ̀ẹ́ títì nítorí pé ó fẹ́ fòun pawó, ó fòun pawó ni, ó fẹ́ fòun ṣe jẹun jẹun ni. Ẹ bá ń bí léèrè pé ṣó ní girlfriend, àbó níyàwó, àbó tiẹ̀ láǹfààní àti bóbìnrin sùn gan? Nítorí pé kí ni, lẹ́yìn ìgbà tí Àgbàlá Gabriel tó gbé yìí, tó fẹ́ tó kọ́lé fún tán, ó dẹ̀ fẹ́ yàwó fún tán, ǹjọ́ tiẹ̀ rí lé sùn nígbà yẹn? Ǹjọ́ tiẹ̀ láǹfààní àti sùn tí obìnrin nígbà yẹn? Ṣé bó ṣe rí yẹn gan, bí ìwọ Muyideen bó ṣe rí nígbà yẹn, ǹjẹ́ o láǹfààní àti lè lọ́lé aṣẹ́wó, táṣẹ́wó lè tẹ́ díẹ̀ lẹ̀ kó o tiẹ̀ fẹ́ fún lówó? Ǹjẹ́ aṣẹ́wó lè tẹ́ díẹ̀ lẹ̀ fún ẹ lásìkò yẹn pé kó o tiẹ̀ gorí òun nígbà yẹn, ní déédéé bó o ṣe rí, the way you look nígbà yẹn gan, ǹjẹ́ aṣẹ́wó gan lè tẹ́ díẹ̀ lẹ̀ fún ẹ gan? Kí ló dé táwọn èèyàn ń ṣaláìmoore níwájú àwọn àfáà yẹn tí wọ́n interview wọn yẹn? Níwájú àwọn àfáà yẹn ni Muyideen wà o, tó ti ń sọ ọ̀rọ̀ tó ń sọ yìí o. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú.
Kò mú mi kúrò lẹ́xpress yẹn láti ṣèrànlọ́wọ́ fún mi. Ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ó ní Gabriel ò mú òun kúrò lẹ́gbẹ̀ẹ́ títì yẹn láti ṣe ìrànlọ́wọ́ fún òun, wípé báyìí gan ọkàn òun tiẹ̀ ti yọ kúrò nínú Kìrìsìtẹ́nì yẹn gan, pé òun ò bá wọn ṣe mọ́. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa.
Mo ní mẹ́wàá nígbà tí odidi pásítọ̀ Bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́ẹ̀ yẹn, àá, kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lúrú jìbìtì bá ń láyé.
Muyideen ni ò ní làákàyè, orí ẹ̀ ò pé, ó kàn lọ́jọ́ lórí ni. Gbogbo tó yẹ kó fi ní làákàyè, ó ti fi mú gbó, ó ti fi ta bàbá Ìjẹ̀bú. Ẹgbọ́n tó sọ, ó ní nǹkan tó lè mú pásítọ̀ tó lè fòun lu jìbìtì, tó lè fòun lu 419 tó bá yẹn pé àáfà ò lè ṣerú ẹ̀. Ibo ni wọn ti ń kẹ́dìyà lẹ́? Kò síbi tí ò ti lè ṣẹlẹ̀. Àwọn tó lọ sábà yẹn náà, ṣé o mọ tó máa padà gbẹ̀yìn fíìmù yín ni? Wàlẹ̀ hakibatu lil muttaqin. Gbogbo ẹni Ọlọ́run lọ́lọ́run mọ́ ń dúró tì. Alahakiba ọ̀la náà ń pè bẹ́ẹ̀ o. Fíìmù la rí, àti ń rí fíìmù yẹn báyìí sí n tó máa padà end fíìmù yẹn ò tí mọ̀. Ó ní òun nígbàgbọ́ wípé nǹkan tí Pásítọ̀ Gabriel ṣe fóun yẹn, tó fòun gbowó tó ja, tó fòun jalè yẹn, pé òun á àáfà kankan ò lè ṣe bẹ́ẹ̀. Ṣé lójú ọ̀nà tá a jọ wà yìí, àwọn àáfà ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Muyideen, àwọn àáfà ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Èmi nígbàgbọ́ nínú ọkàn mi pé ó padà sínú Islam nítorí tọlọ́run, nítorí tó tún fẹ́ jẹ níbẹ̀ ni. Ẹ máa wá gbọ́ o, ó sọ̀rọ̀, ó tún padà mú rẹ̀ o, ó sọ̀rọ̀, ó padà dé rẹ̀ o. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀bọ̀ yìí.
Ẹ̀sìn Ìsìláàmù kò burú tó báyìí. Ìwà gbìyànjú ẹ̀sìn Ìsìláàmù náà wò.
Ẹgbọ́n tó sọ o, ó ní ẹ̀sìn Ìsìláàmù ò burú tó báyìí. Muyideen, ẹ̀sìn Ìsìláàmù burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn Ìsìláàmù ó burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn Ìsìláàmù ò burú tó báyẹn. Ó wà lẹ́gbẹ̀ẹ́ títì láì mọyì ọdún, àìmọye àfáà ló ń kọjá ń bẹ̀ náà, àìmọye mùsùlùmí ló ń kọjá. Mélòó ló ṣe é lórí? Ó ní òun nígbàgbọ́ wípé Ìsìláàmù ò burú tó bá òun ọlá pé ò tí ì wọbẹ̀ ni. Àwa tá a wà nínú Islam, a mọ̀ wípé ṣẹranko ṣe èèyàn pọ̀ nínú Islam, ṣẹranko ṣènìyàn wọ́n pọ̀ nínú mùsùlùmí náà. Bó ṣe wà nínú Kìrìsìtẹ́nì ló wà nínú mùsùlùmí, ló wà nínú àwọn ẹlẹ́bọ. Kò síbi tí ò sí. Ó ní mo fẹ́ kí ẹ túbọ̀ yẹn gbọ́ o. Ó ní òun mọ̀ wípé ìwé eléyìí kò lè sínú Islam.
Dúró jìbìtì bẹ́ẹ̀ yẹn, àá, kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lúrú jìbìtì bá ń láyé.
Àáfàá ń lu jìbìtì, àáfàá ń lu 419. Tọ́ bá níta ló lu 419 jù láyé, àwọn àáfàá ni. Ẹ má bínú ẹ̀yin àáfàá o, ẹ má bínú ẹ̀yin àáfàá o, torí àáfàá lèmi náà. Gabriel ń sọ wípé n tó mú pásítọ̀ tó lè lúrú jìbìtì báyẹn, òun nígbàgbọ́ pé àáfàá ò lè lúrú jìbìtì báyẹn. Ibi ọlá pé ò sínú ayé ni, abẹ́ bíríìjì tó wà yẹn ò jẹ́ kó lọ́pọlọ, kò jẹ́ kó mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Àwọn àáfàá ń lu jìbìtì, 419 pọ̀ nú àáfàá gan. Bọ̀bọ̀ Muyideen nìyí, ẹ̀rín ẹ̀ dẹ̀ pa mí. 419 ẹ̀ ó pọ̀ nú àáfàá gan, kò síbi tí ò sí. 419 kúnnú ẹlẹ́bọ, ó kúnnú oníṣẹ́ ológun lẹ́bọ lógun. 419 kúnnú mùsùlùmí, 419 kúnnú Kìrìsìtẹ́nì, kò síbi tí ò sí. Ipe yẹn, nǹkan tó mú pásítọ̀ tó fi ṣe, òun bìlíìfù wípé kò àáfà ò lè lùrù jìbìtì báyẹn. Ẹni tó lu jìbìtì jù láyé, àáfà ni.
Kìrìsìtẹ́nì. Mo ní mẹ́wàá nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́ẹ̀ yẹn, àá, kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lúrú jìbìtì bá ń láyé.
Àáfà ń lùrù jìbìtì tó jù bẹ́ẹ̀ lọ. Àwọn àáfà, jìbìtì tó wà lọ́wọ́ wọn ó ju ti Kìrìsìtẹ́nì lọ. Ẹni kì í ṣe àwò nínú àwọn aláàfáà yẹn, àwọn ọ̀dọ́ àáfà, àwọn ọ̀dọ́ àmì sọ àwọn bàbá wa o, mi sọ àwọn bàbá wa o, àwọn ọ̀dọ́ àáfà tẹ̀yìn wò yẹn, ó ní jìbìtì ló pọ̀ nù wọn. 419 àwọn ni wọ́n nígbà kan kó tó di pé mo kúrò ní Nàìjíríà. Mo bá bọ̀bọ̀ kan rìn fún mi jọ́ 2 àbí jọ́ 3. Bọ̀bọ̀ tí mò ń wí yìí, bàbá ńlá 419 ni, àáfàá ni, kódà àáfàá ni bàbá ẹ̀. Ẹ gbọ́, bàbá ńlá 419 tó tó láyé yìí ò sí, àáfàá ni, àáfàá ni bàbá ẹ̀. Èmi ò kúkú mọ̀ níjọ́ tó wá wá sọ́dọ̀ mi. Ṣe bílí pé ọ̀rẹ́ wa yìí ó ń lo fóònù mẹ́ta?
Àáfàá ni o. Kódà mi ní kí má tẹ̀sọ̀, mo fẹ́ sọ pé oníláwà ni àáfàá 419 gidi, ó ya wèrè gan. Níbi tó ya wèrè dé ní 419, oníláwà ni. Ó wá ń lo fóònù mẹ́ta. Tí n bá sọ pé lórí fóònù yìí, ó kàn wá kí mi jọ́nà àkàndọ̀ jókòó lórí fóònù yìí, ẹnìkan pé ó dẹ̀ change ohùn, òun náà ló ń lo ohùn arúgbó láti fi bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. Òun náà ń gbà tẹ́ni, òun náà ló tún wá sọ fẹ́ nìyẹn pé à ẹ pé ọmọ mi, ọmọ mi á sọ tí ẹ bá máa ṣe fún yín. Ẹni tún kọ̀ kọ́, ó tún pe nọ́mbà kejì, àáfàá yìí náà ló tún gbé, òun ló tún lo ohùn ọmọ. Ẹ gbọ́ mi dáadáa, òun ló tún lo ohùn ọmọ. Kí ẹ bá mọ̀ pé Muyideen ní ọlá pé ibi tó rìn dé ló mọ̀ dé. 419 pọ̀ nù àwọn àfáà gan, àwọn àfáà ya wèrè nu 419 gan, àwọn àfáà ṣe 419 gan gidi gan. Ọlọ́mọdé akósọ́wọ́ wọn ni. Àwọn àfáà náà ń ṣe 419, wọ́n ya wèrè gan. Àfáà tó máa lo ohùn mẹ́ta tí ò ní papọ̀, àfáà tó máa mú yín lọ gbó, táwọn kan máa lọ máa dún níbì kan. Ẹ ọwọ́ àwọn àfáà láti ń bà náà ṣe bá àfáà lèmi náà. Èmi náà ń ṣiṣẹ́ àfáà, èmi náà ń dáyàn lóhùn, èmi náà ń ṣàdúrà fún yàn tádùá àwọn dẹ̀ ń gbà. Èmi náà láwọn tí mò ń ṣiṣẹ́ fún labroad, tí máa ṣiṣẹ́ fún Nàìjíríà, tí máa dẹ̀ send ẹ̀ sí wọn labroad. Àfáà lèmi náà, mi ò lè bá ṣe àfáà jẹ́. Àmọ́ lórí ọ̀rọ̀ tí Muyideen sọ yẹn pé ah, òun mọ̀ pé ewu tó tún mú pásítọ̀ tó fi lè lu 419 tó bá yẹn, àáfàá ò lè lu 419 bẹ́ẹ̀. Muyideen, àáfàá ń lu 419 tó jù bẹ́ẹ̀ lọ. Àáfàá náà, àwọn àáfàá wọn, ọ̀dọ́ àáfàá yẹn ló máa mú ẹ lọ sínú igbó. Àwọn kan á dẹ̀ dúró níbìkan, wọ́n á dẹ̀ máa dún, wọ́n á máa dún bí òòṣà kan. Ah, oh God, oh mọ̀ kankan fa. Àwa tá a jẹ́ ọ̀dọ́ àfa, àríra wa tán o. Olórí burúkú pọ̀ nínú wọn, 419 pọ̀ nínú àwọn àfa yẹn, kọ́ lọ mọ̀jà kó sí wọn lọ́wọ́ ni. Olódodo nínú àwọn àfa ò wọ́pọ̀. Mi ń sọ àwọn bàbá wa o, mi ń sọ àwọn àgbààgbà àfa yẹn o, mi ń sọ àwọn àgbààgbà àfa o, but gbogbo àwọn ọ̀dọ́ àfa tí wọ́n wá private chat yín lórí Facebook yẹn, 419 ní gbogbo wọn. Gbogbo ẹnu ni mo fi sọ. Kí ló lè mú àfa lọ máa private chat yẹn ní Facebook, sọ pé ẹ jọ̀ọ́, ẹ pè mí, mo rí ìkànnì kan sí yín, mo fẹ́ fún yín message kan? 419 ni wọ́n, olè ni wọ́n. Àfa àtẹ bá rí tó bá ń gbé yẹ̀pẹ̀ wá sórí social media, tó ló ń bá yín tẹ yẹ̀pẹ̀, olè ní, 419 ní, 419 ní. Ókè, ẹ jẹ́ kí n tú yọ̀kọ́ sí yín kó bá mọ̀ pé mo fẹ́ kí mú ìbọ̀bọ̀ yìí mọ̀ pé olè pọ̀ nínú àwọn àfa 419 pọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ká mọ já rank ẹ̀yin àfa yẹn, a máa máa já rank yín. Nígbà tẹ́yìn lópin ìgbà tẹ́yìn àfa burúkú yìí tẹ́ ẹ̀ yé jókòó síbi àbòsí, àwa náà máa já rank yín. Ok, mo ní bọ̀bọ̀ kan, àwa mọ̀ wọ́n, 419 láti mo ní láti mú náà ń pè wọ́n. Ó dẹ̀ fún yàn ní message látòdìdí Ìlọrin, ó dẹ̀ fún ẹnìkan ní message ní Ọ̀yọ́ pé ó gbọ́dọ̀ lọ ṣe sàárà báyìí, ó gbọ́dọ̀ lọ ṣe sàárà báyìí, ó gbọ́dọ̀ gbé nǹkan báyìí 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 lọ síbi báyìí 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 kó tó tó 6 hours. Tí ò bá ṣe nǹkan yẹn, aburú báyìí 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 ló máa ṣẹlẹ̀ sí ẹni yẹn. Dẹ̀ ó kó ẹni yẹn sínú ìpayà. Ẹni yẹn dẹ̀ ń bẹ̀rù pé yẹ sà, ẹ sà, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà tó kọ́ ti kọ́ pẹ̀lú ẹni yẹn, ló dẹ̀ tún pe àwọn gang ẹ̀ lọ́yọ̀ọ́yọ̀ yẹn náà pé kí wọ́n lọ síbi báyìí, bí odò báyìí báyìí, kí wọ́n lọ hang around síbẹ̀, ìpè ẹni báyìí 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 ó ń gbé nǹkan kan bọ̀ wá síbẹ̀ kó tó di 6 hours. Ẹni yẹn dẹ̀ gbé wá síbẹ̀, ẹni yẹn dẹ̀ gbé nǹkan yẹn, ó dẹ̀ kó gbogbo nǹkan yẹn lọ sẹ́gbẹ̀ẹ́ odò yẹn. Àwọn tó fẹ́ lọ kó nǹkan yẹn ti wà ń bẹ̀. Àfa yẹn ti fún wọn ní, ó ti informant, ó ti já wọn tán pé ẹni báyìí báyìí ń bọ̀, ẹ kàn lọ hang around. Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nìyí. Ó ti send fọ́tò ẹ̀ sí wọn, àwọn náà ti rí. Ẹni yẹn dẹ̀ gbé lọ bẹ́ẹ̀ lóòótọ́. Ẹni yẹn ṣàdúrà sí tán, ó yí padà báyìí, àwọn people yẹn wá kó nǹkan tí wọ́n wá kó nǹkan tí màá yẹn kó wá síbẹ̀ ni. Ìyẹn tún kọ́, ó wá sọ pé àfa ò lè lu jìbìtì bẹ́ẹ̀. Ó dàbí pé o ti daft, ó ní làákàyè ni. Tó bá rìn nù láyé dáadáa ni wàá mọ̀ pé kò sí ẹni tó lo jìbìtì tó àfa. Ok, ẹ jẹ́ ká sún síwájú.
Ẹ̀sìn Islam kò burú tó báyìí.
Lóòótọ́ ni.
Gbìyànjú ẹ̀sìn Islam.
Lóòótọ́ ni ẹ̀sìn Islam ò burú, wàláì.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dùn tó dáa ni, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. But bó ṣe wà nínú Kìrìsìtẹ́nì náà ló wà nínú Mùsùlùmí o, ló wà nínú Islam náà o. Kò síbi tí ò sí o, kò sẹ́ni tó mọ̀ o. Ọlọ́run ló mèèyàn rè o, èèyàn rè wọ́pọ̀ o, Ọlọ́run ló mèèyàn rè. Ẹ wá gbọ́ nǹkan tí Muyideen sọ bíbáyìí.
Islam náà wò.
Ó wá ní mo wá fẹ́ lọ, mo fẹ́ yẹ Islam náà wò. Ẹ máa gbọ́ o, ibi kan tí àwọn nǹkan tí mo fẹ́ lò ní pọ́ǹtì tí mo fẹ́ lò ní o.
Ẹ̀sìn Islam náà wò.
Ó ní òun wá ní kóun lọ gbìyànjú ẹ̀sìn Islam náà wò.
Kìrìsìtẹ́nì. Mo ní mẹ́wàá nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, àá kí ló dé? Àáfà ò lè ṣe, àáfà ò lè lúrú jìbìtì bá ń láyé. Ẹ̀sìn Islam kò burú tó báyìí.
Ok, bẹ́ẹ̀ ni.
Ìwà gbìyànjú ẹ̀sìn Islam náà wò.
Ẹgbọ́n tó sọ, ó lóun òun wàá gbìyànjú ẹ̀sìn Islam náà wò, tí túmọ̀ sí pé àtijẹ́ ni Muyideen bá lọ ní Islam, àti mu ni Muyideen bá wá ní Islam.
Àti pé gan.
Ó ní mo wá ìgbà tó lè mú Kìrìsìtẹ́nì pásítọ̀ ṣe tó tún báyìí, àfa òdẹ lè ṣerú ẹ̀. Mo wá ní yín wàá gbìyànjú Islam náà wò, tí túmọ̀ sí pé ó wá gbìyànjú yín wò náà ni, ó wá tẹ̀sí ẹ̀yin mùsùlùmí náà wò náà ni pé ṣé bákan náà ni yín. Nítorí bẹ́ẹ̀ yẹn, olóhùn ó wàá gbìyànjú Islam náà wò, tí kìí ṣe wípé kìí ṣe pé ọkàn rẹ̀ ṣe tọ́lọ́run tẹ́lẹ̀, kìí ṣe pé ọkàn rẹ̀ gbà fọ́lọ́, ọkàn rẹ̀ ṣe Islam tẹ́lẹ̀. Ó wá ní mo wá wò pé ń wàá gbìyànjú Islam náà wò. Onílàákàyè là ń bá sọ̀rọ̀, kì í ṣòpònú.
Inú ẹ̀sìn Islam gan ni a bí mi sí.
Bẹ́ẹ̀ ni, bọ̀ ó ti lọ tẹ́lẹ̀.
Ìpọ́njú ló gbé mi dé inú ẹ̀sìn Christian, tí àgbà ìpọ́njú ló gbé mi dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel tí mo fi di ẹlẹ́sìn Christian.
Ìpọ́njú kọ́ Máa gbọ́.
Bí mo ṣe wá padà sí
Ìpọ́njú, ó ní ìpọ́njú ló gbé òun dọ́dọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel lórí ẹ̀, kì í ṣèwọ lórí, kì í ṣèwọ ló lọ bá Àgbàlá Gabriel pé kó ràn ẹ́ lọ́wọ́. Ìpọ́njú kọ́ ló gbé ẹ dọ́dọ̀ Gabriel. Gabriel lórí wípé ó wà nínú ìpọ́njú pé kò ń ràn ẹ́ lọ́wọ́ o. Ẹ̀hún lórí pé ó wà nínú ìpọ́njú pé òun rẹ́dà àti ràn ẹ́ lọ́wọ́, so kì í ṣe pé ìpọ́njú gbé ẹ débẹ̀.
Ẹ̀sìn mùsùlùmí nìyẹn. Àgbàlá Gabriel ó kàn rí mi, ó ń kọjá, ó ń gbé mọ́tò kọjá ní express ní inú go slow tá a ti ń pa, tí mo ti ń ta car charger.
Àwọn afáàyè náà ló ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ yìí o.
Go slow gbà yẹn. Àgbàlá Gabriel ṣe rí mi jọ ẹ̀ ńlá. Ìbújọ́ yẹn.
Ẹ dákun, ẹ má bínú, ọ̀tọ̀ níbi yẹn kí n yà sílé ní, àmọ́ mi ò gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lórí fídíò.
Àtijọ́ àti mu ó nira, gbogbo ẹ̀ ṣáà ṣe bákan bákan. Ìrì tí Àgbàlá Gabriel rí mi jọ yẹn, wọ́n ń wò mí níwò pé ṣé ẹni yìí, ṣé ó ní ọdẹ orí ni àbí nǹkan kan. Mo jẹ́ kó yé.
Àgbàlá Gabriel ń wù ẹ́ níwò pé bóyá o ní ọdẹ orí ni, nítorí ìrí tó rí ẹ, ó rí pé kò lálàáfíà, ó rí pé o jọyàn bíi wèrè ló ṣe rí. Ẹ máa gbọ́ síwájú.
Gabriel jọ́nà lọ pé mo lè máa mutí, mo lè máa mu sìgá, kí n dẹ̀ máa mu gbó, àmọ́ bẹ́ẹ̀ ṣe wáyé o, O.
Mo lè tà yín. Mo lè tà yín.
Àgbàlá Gabriel wá rí i pé eléyìí ò ya wèrè, orí eléyìí pé ó mọ nǹkan tó ń sọ lẹ́nu.
Now.
Àgbàlá Gabriel wá gbé mi, ó gbé mi lọ sí chọ́ọ̀chì ẹ̀ǹjọ́ náà lọ́hùn.
Now.
Mo jẹ́ kó yé Àgbàlá Gabriel ẹ̀ǹjọ́ náà lọ́hùn ní à, èmi ò lè wá chọ́ọ̀chì yín.
Lóòótọ́ ló sọ bẹ́ẹ̀.
Èmi ò lè lọ chọ́ọ̀chì.
Lóòótọ́ ló sọ bẹ́ẹ̀.
Ògógóró àti sìgá, igbó, gbogbo ẹ̀ tẹ́mi ó ti mu yóò rùn pa gbogbo yín nínú chọ́ọ̀chì ni.
Lóòótọ́ ni.
Àgbàlá Gabriel ní bí ó ṣe wá ọyá, bí wọ́n bá ti ń rùn pa wá nínú chọ́ọ̀chì, á máa fara mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, ọlápò fẹ́ ṣètò ọlọ́lá rẹ̀ náà ni.
Tó gògóró àti sìgá rẹ̀ tí ó bá máa rùn pa wá nínú chọ́ọ̀chì, àfaramọ́ bẹ́ẹ̀.
Nítorí gbogbo dédé dédé bí ẹ máa ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí àárín yẹn. Àgbàlá Gabriel náà mọ̀ wípé bóyá ọ̀rọ̀ Muyideen lè gbàyè kan báyẹn, bóyá àwọn èèyàn lè gbà tó báyẹn. Kòró tẹ kòró pé bóyá bóun ṣe gbé Muyideen wá yẹn, pé bóyá kíní yẹn lè boost gan báyẹn, kòró bẹ́ẹ̀. Ókè, ńgbà tó dẹ̀ ti wá rí báyẹn nìyẹn. Ẹ má jẹ́ àgbàgbé onísábàbí wa, ẹ má jẹ́ ká mọ̀ gbàgbé onísábàbí wa. Gbogbo owó tó o bá gbàgbé onísábàbí ẹ, yálà ó jẹ́ onísábàbí tó fi mú ẹ lọ ìlú òyìnbó, ó wá fojú olóore ẹ̀gúngi wá sunkún. Ẹ má jẹ́ àgbàgbé onísábàbí wa, onísábàbí tó jó onísábàbí sí ẹ tó fi mú ẹ gòkè, tó wá fojú olóore ẹ̀gógi, ìwọ náà kábàámọ̀.
Ẹni tó jó ní sábàbí tó mú ẹ débi tó ti ń jẹ, tó ti ń mu lénìí, tó wá rò pé o fẹ́ fà ìmoore su, at the end of the game, ìwọ náà ó padà jẹ kóró, ó padà sunkún gbẹ̀yìn. Àìmọye ẹni tó mú yín lọ lú èyìnbó tó yá sí pé ẹ padà fojú sú, ẹ padà fi ibi sú olóore wọn ni. Àìmọye ẹni tẹ́ ẹ jọ ní agreement kí ẹ tó kù Nàìjíríà, tó délùú èyìnbó tán, tó change ẹ̀ mọ́ lọ́wọ́, wá padà kábàámọ̀. Gbogbo ẹni tó bá ti ṣe wá lóore rí, ẹ má jẹ́ á gbàgbé wọn, ẹ má jẹ́ ká máa fojú olóore wa gúngi. Muyideen, kò yẹ kó o fojú olóore gúngi. Tí ẹ rántí wípé ààyè kan ló wà tí bọ̀bọ̀ yìí ti mú ẹ, tí pásítọ̀ yìí ti mú ẹ, tó fi sọ ẹ́ dẹni tó láṣọ lára. Ó láṣọ lára nígbà yẹn, èkísà ló ń wọ̀ nígbà yẹn. Gbogbo ẹni tó bá rí ẹ nígbà yẹn, ojú wèrè ni wọ́n fi ń wù ẹ́. Ìwọ náà wò nísìnyí, àwọ̀ rẹ ò rí bí o ṣe rí tẹ́lẹ̀. Lọ wo fọ́tò tó ń wọ̀, tó lù wà nígbà yẹn, lọ wo fọ́tò gbà yẹn, lọ wo sí fọ́tò sìn yìí, wá rí i pé àpá àtọ́jú sì wà lára ẹ̀. Ẹ jẹ́ ká yé máa fojú olóore gúngi. Ẹ má jẹ́ ká máa fojú olóore wa gúngi. Ẹ jọ, mo bẹ̀ yín, ẹ̀yin tí ẹ ń wò wá nílé lóko lẹ́yìn òdì, mo fọlọ́n bẹ̀ yín, ẹ jẹ́ ká mú oore. Ẹ gbọ́ nǹkan tá Alukurani sọ ni. Alukurani ní man yaf'al bada isti'aza wal basmala, ó ní man yaf'alu Allaha bí asabikum in shakaritum wa amantum wa kana Allahu shakiran alima. Ó ní kí ni mo fẹ́ jẹ yín níyà sí? Kí ni mo fẹ́ fìyà jẹ yín sí? Man yaf'alu Allaha bí asabikum. Ó ní kí ni ìtumọ̀ ìyà tí mo fẹ́ fi jẹ yín? Mi ò níyà tí mo fẹ́ fi jẹ yín. In shakaritum, tẹ́ ẹ bá ti lè dúpẹ́ fẹ́mi Ọlọ́run, Ọlọ́run ní mi ò ní fìyà jẹ yín tẹ́ ẹ bá ti lè mọ oore tèmi Ọlọ́run bá ṣe fún yín lóore. Wa amantum, tẹ́ ẹ dẹ̀ nígbàgbọ́ pẹ̀lú mi, wa kana Allahu shakiran alim. Èmi Ọlọ́run fẹ́ràn kéèyàn ó mọ oore, mo fẹ́ràn kéèyàn ó mọ dúpẹ́, mo fẹ́ràn kéèyàn ó rí olóore báyìí, kó dẹ̀ kó fi kó mọ̀ fi kó ń tàn fi ire san oore, kó mọ̀ fi ibi san ibi. Ọlọ́run lémi Ọlọ́run fẹ́ràn bẹ́ẹ̀. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin yá wa tẹ́ ń wò wá, tẹ́yìn brọ́dà mi, ẹ jẹ́ ká kọ́ bí wọ́n ṣe mú oore. Ọlọ́run ò béèrè nǹkan kan lọ́wọ́ wa lóòótọ́. Kò béèrè ẹja, kò béèrè ẹran, kò béèrè sẹ̀mó, kò mọ béèrè àmàlà, kò béèrè nǹkan kan lọ́wọ́ wa. Ntọ́lọ́run béèrè lọ́wọ́ wa ni pé ẹ mọ̀ọ́re, ẹ ṣáà dúpẹ́ fún mi. Ẹ mọ̀ọ́re, ẹ dúpẹ́ fún mi. Ntọ́lọ́run béèrè lọ́wọ́ wa nìyẹn. Àwọn èèyàn náà deserve pé ká fẹ̀mí oore hàn síra wa. Mọ̀ wo ẹni tó ṣaburú fún ẹ lónìí, tó ṣe dáadáa fún ẹ lénìí, ó lè ṣaburú tó bá dọ̀la. Ẹni tó ṣaburú lénìí, ó tún lè padà ṣe dáadáa. Àìní sùúrù ló ṣe Muyideen. Tó bá yẹ kí Muyideen ní sùúrù ni, ibi ayọ̀ lọ́rẹ́ ò bá já sí, ibi ìdùnnú, ibi ìfọkànbalẹ̀ lọ́rẹ́ ò bá já sí. But àìní sùúrù, wọ̀nbíà, olè, ẹ̀mí àìmoore, òun ló ṣe Muyideen. Òun ni ò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ padà já sí, tó padà jẹ́ kọ́rọ̀ ẹ̀ máa já sí ibi tó ń já sí. Bó ṣe wà yìí, gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe lóore náà, ẹ̀rù ó máa bà wọ́n, nítorí pé kí ni? Ẹ̀mí ìmoore ò sí lọ́kàn má nìyí. Ẹ̀mí kéèyàn fi ẹ̀mí ìmoore hàn kò sí nínú àníyàn, kò sí nínú ẹ̀jẹ̀, tí túmọ̀ sí pé kò lè fi ẹ̀mí ẹ̀yìn àfáà tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé sòdí sìn. Mo fẹ́ kẹ́ wà very very careful, because tẹ́ ẹ̀ bá lọ wà careful, Ọlọ́run má jẹ́ kí Muyideen ó padà gbẹ̀yìn náà ṣépè ju ti Àgbàlá Gabriel lọ. Àgbàlá Gabriel ẹ̀yin wò pé bí ó ṣubú, ó ṣe mistake lára Muyideen, lẹ́yìn fi tẹ́wọ́ gbà á. Ẹ̀yin náà ẹ mọ̀ pé ṣẹlẹ̀ gbà, ẹ múra o. Tó wà lẹ́yìn ọ̀fà yà sí òjèjì lọ. Ẹ jẹ́ kí sáré gbọ́ kínní ìdílé tó bá ti lọ bí tí mo fẹ́ lọ.
Nígbà Àgbàlá Gabriel wá gbé mi dé àkàtà rẹ̀ ní ṣọ́ọ̀ṣì rẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe, ló bá gbé mi sórí social media, ló ṣe live video fún mi. Òun ṣeéṣe wípé bóyá kóun ó fi mí pawó lọ́jọ́ kan, ọjọ́ kan yẹn péré, kóun ó fi mí lẹ̀ kí n ṣe ìgbé ayé mi bó bá ṣe wù mí. Ṣàdédé ni gbogbo àgbáyé gba ọ̀rọ̀ mi ni wọ́n gbà kan rí pé ọmọ eléyìí ó ti dọmọ àgbáyé, gbogbo tó bá lóun fẹ́ láti bẹ̀rẹ̀ títí dópin ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, àwọn ó ṣe gbogbo ẹ̀ fún. Gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí ní dáwó. Wọ́n dáwó fún Àgbàlá Gabriel pé kí Àgbàlá Gabriel kó fi owó yẹn kọ́ ilé fún mi.
Ẹ̀hẹ́kì ó ní ẹgbọ́n kan tó sọ ọ́ mẹ́yẹn o.
Torí pé kí
Ó ní gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí ní dáwó jọ fún Àgbàlá Gabriel.
Ipe kó kọ́ ilé fún mi. Ẹ gbọ́rọ̀ yẹn o. Ṣé rí àwa sọ̀rọ̀sọ̀rọ̀, a gbọ́dọ̀ wà very very careful. Bọ̀bọ́ yìí, fún ara ẹ̀ ló ń di ara ẹ̀, fún ara ẹ̀ ló tún tú ara ẹ̀, fún ara ẹ̀ ló ń di rẹ̀, fún ara ẹ̀ ló tún tú ara ẹ̀. Ẹgbọ́n nǹkan tó sọ ọ́ sìn, ó ní gbogbo àgbáyé dáwó, wọ́n ní kí Àgbàlá Gabriel kó fi owó yẹn kọ́lé fún mi. Ó dẹ́ expect kó gbowó lé ẹ lọ́wọ́. Ìwọ náà ló ń sọ̀rọ̀, ìwọ náà ló tún dájọ́.
Ìgbé ayé mi bọ́ bá ṣe wù mí. Ṣàdédé ni gbogbo àgbáyé gba ọ̀rọ̀ mi ni wọ́n gbà kan rí pé ọmọ eléyìí ó ti dọmọ àgbáyé. Gbogbo tó bá lóun fẹ́ láti bẹ̀rẹ̀ títí dópin ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, àwọn ó ṣe gbogbo ẹ̀ fún.
A ṣe fún ẹ.
Gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí ní dáwó.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó.
Wọ́n dáwó fún Àgbàlá Gabriel pé kí Àgbàlá Gabriel kó fi owó yẹn kọ́ ilé fún mi.
Ẹ̀gbọ́n tó sọ, ó ní wọ́n dáwó fún Àgbàlá Gabriel pé
Torí pé kí ilé yẹn má bàa di tèmi, kó má bàa jẹ́ tèmi.
Àgbàlá Gabriel ló kọ́lé fún mi.
Kí ilé yẹn kó lè bàa di títí Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ó lọ kọ́ ilé yẹn sí inú ọgbà ṣọ́ọ̀ṣì rẹ̀. Látàrí wípé mi ní ní access sí ilé yẹn.
Àgbàlá Gabriel ò ní kó má ní access sínú ilé. Àfáà Muyideen tùrọ̀ náà ti dà fà bá àwọn àfáà ti mú ẹ sòdí. Àgbàlá Gabriel ò ní kó má ní access sínú ilé yẹn. Ó ṣàkówé lé ẹ lọ́wọ́ lọ́dọ̀ Oríyọmí Hamzat. Ó dẹ̀ ní kó sign, kó tọwọ́ bọ̀wé. Ó ní kíyàwó ẹ sign, ó di báyìí mú ọ lọ́wọ́, ó ní kò gbọdọ̀ sign. Nígbà tó kọ́lé fún ẹ, ó kọ́lé fún bàbá Súwé Bèbè náà nínú ọgbẹ́ ẹ̀. Bàbá Súwé Bèbè náà ó kú, ó dẹ̀ sin síwájú ilé yẹn. Tó bá yẹ pé Àgbàlá Gabriel yarí pé kí wọ́n mọ̀ sin bàbá Súwé Bèbè síwájú ilé yẹn ń sìn yìí, a máa ṣẹ̀ṣẹ̀ wá máa mọ̀ wípé oore tó ń ṣe ó ní bó ṣe jẹ́. Àmọ́ ó fún wọn láǹfààní kí wọ́n sin bàbá Súwé Bèbè síwájú ilé yẹn. Ókè, mò ń talẹ̀, rókórókó kan ò lè roko sídìí ẹlòmíì. Ẹ má jẹ́ ká tanra wa. Mò ń talẹ̀, ilẹ̀ ni mò ń tà, mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Nígbà tẹ́ ẹ wá dáwó jọ fún mi pé kí n kọ́lé fún yàn, orí ilẹ̀ tí mò ń tà yẹn náà ni màá ti kọ́lé fún un. Èmi náà yọ owó ilẹ̀ yẹn, má dẹ̀ fowó yín kọ́lé fún níbẹ̀. Nígbà tí mò ń ṣe business, ṣé mò ń lò nílẹ̀? Ó dẹ̀ fẹ́ tà àwọn ilẹ̀ yẹn náà ni, sàwọn ọjọ́ náà ni ó tà á fún tíbẹ̀ ó fi dìlú. But ọ̀tọ̀ níbi tí màní ń gbé ọ̀ lọ. Alájò Oríyọmí Hamzat, àwọn náà, àwọn ti inú àwọn tí wọ́n ẹ̀pù rí, wọ́n ti talẹ̀ fún nínú ilẹ̀ wọn rí, nínú ilẹ̀ tí wọ́n gangan. Mi mo kọ ẹni tí wọ́n dáwó fúngbà yẹn, tí wọ́n gbé wá sórí media, tí wọ́n fẹ́ kọ́lé fúngbà yẹn. Inú ilẹ̀ tí wọ́n Lájò Oríyọmí ń tà náà ló ti fún wọn nílẹ̀, ló ti ní kán mú bẹ́ẹ̀, ló ti kọ́lé fẹ́ nìyẹn níbẹ̀ náà. So tó bá possible pé Àgbàlá Gabriel ṣe mistake pé ó kọ́lé fún ẹ nínú ọgbà ẹ̀, kò ní lédi tòun. Ó dẹ̀ fún ẹ láyè pé ilé ẹ wà ń bẹ̀, ilé ẹ wà ń bẹ̀. Tẹ́ ẹ bá tẹ́yìn yẹn bá tẹ́ ẹ bá ń tẹ̀lé mi dáadáa, mo ti wá síta rí tí mo sọ f'Àgbàlá Gabriel pé kó béèrè àdánwò, kó béèrè wàhálà. Tó bá yẹ pé ilé yẹn ṣe é tà, kó tà á, kó kówó ẹ̀ fún mi ìdí, kó máa bá tiẹ̀ lọ. Mo ti sọ rí o. Ẹ jẹ́ ká gbọ́ síwájú díẹ̀ sí i.
Níjọ́ iwájú, torí pé kí n má bàa ní access sí gbogbo donation, gbogbo owó tí gbogbo àgbáyé dá fún, tí wọ́n dá fún mi, tí wọ́n dá sínú àkáǹtì Àgbàlá Gabriel pé kó fi ṣe gbogbo nǹkan fún mi.
Ṣé wọ́n tó yẹ kó fi gbogbo bàtà tẹ́tẹ́?
Torí ẹ̀ kò jẹ́ kí Àgbàlá Gabriel
Báwo ló ṣe máa ní kó jẹ́ kó wá ní access sí?
Àkáǹtì, bank account fún mi.
Kò ní jẹ́ kó sáré ní access. Aláyé ni ò farabalẹ̀.
Ó fún mi ní access láti lọ ṣe NIN. Nígbà tí mo sá kúrò ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel ni mo ṣẹ̀ṣẹ̀ lọ ṣe NIN ní bí ọ̀sẹ̀ 2 báyìí sìn. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ni wọ́n ní kí n wá gba.
Ẹ wo nǹkan tí mo fẹ́ yọ lò nínú ọ̀rọ̀ yìí gangan.
Slip.
Nǹkan tí mo fẹ́ yọ lò nínú ọ̀rọ̀ yìí gangan.
Inú àkáǹtì Àgbàlá Gabriel ní gbogbo owó tí ẹ.
Nǹkan tí mo fẹ́ yọ lò nínú ọ̀rọ̀ yìí tí mo fẹ́ play ẹ̀.
Inú àkáǹtì Àgbàlá Gabriel gbogbo owó yẹn wà o.
Mo rí i pé àáfàá tó interview ẹ̀ yìí, àáfàá yẹn padà sọ̀rọ̀ kan tí ò mú làákàyè dání. Ẹni tó bá fẹ́ dá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ní làákàyè, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ bó ṣe ń dá sọ̀rọ̀.
Kì í ṣe gbogbo yín náà lẹ ní làákàyè lẹ mọ̀rọ̀ dá sí. A sọ pé mùsùlùmí máa ń wá peace fún nǹkan ni. Àfa àti ọ̀dẹ́ Muyideen ìjókòó síwájú ẹ̀ tó ń ṣe interview níwájú ẹ̀ yìí, àfa yẹn wá sọ gbólóhùn kan. Gbólóhùn wo làáfà yẹn sọ? Àfa yẹn wá ń sọ wípé òun fún Àgbàlá Gabriel nímọ̀ràn bóyá kó bá bó ṣe máa ta ilé yẹn, kó kówó ẹ̀ wá fún Muyideen, àbí káwọn ti ọwọ́ òfin bọ̀ ọ́. Ṣe ti rí pé àfa yẹn ò ní làákàyè? Ẹ ti rí pé pònú làáfà yẹn, afọ́núfọ́ra ni wọ́n. Èmi ò mọ̀ wọ́n, mi ò dẹ̀ fẹ́ mọ̀ wọ́n o. Ṣé àgbàlagbà tó bá fẹ́ dá sọ̀rọ̀, ṣé bó yẹ kí wọ́n ṣe dá sí nìyẹn? Wípé ẹ kí Àgbàlá Gabriel kó lọ talẹ̀ yẹn tí ò bá fẹ́ wàhálà, tó bá fẹ́ káwọn tọwọ́ agbófinró owó òfin bọ̀ ọ́, kó lọ talẹ̀ yẹn, kó kálẹ̀ kó ní, because kó má dìgbà táwọn wà mọ́ drag ẹ̀. Èwo ti yín? Èwo ni ti yín àfà? Èló ni mọ̀lẹ́bí yín ní nínú owó tí wọ́n dá fún Muyideen? Mọ̀lẹ́bí yín wo ló dáwó síbẹ̀ nígbà tí wọ́n ń dá owó yẹn síbẹ̀? Àfà, ibo lẹ wà? Èwo ti yín tẹ́lẹ̀ fẹ́ tọwọ́ òfin bọ̀, ẹ fẹ́ tọwọ́ àwọn agbófinró bọ̀, ẹ fẹ́ sọ́dọ̀rọ̀ court? Àfà, ibo lẹ wà ń gbà yẹn? Ẹ bẹ́ fọ̀n lábàtà, ẹ wá yọgì tì. Èwo ti yín? Kí ló kàn yín? Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ dá sọ̀rọ̀, èèyàn máa ń fi làákàyè dá sọ̀rọ̀ ni. Èyí tẹ́ ẹ sọ yìí tún lè bọ̀rọ̀ jẹ́. Ṣé ẹ mọ̀ pé ó lè bọ̀rọ̀ jẹ́ ni? Kódà ó lè báyé Muyideen jẹ́, ó lè mọ̀rí pàgbà nínú ilé tí wọ́n kọ́ fún níbẹ̀ yẹn, léyìí tẹ́ ẹ tún wàrà mú wọ yìí. Àbí ṣé bẹ́ẹ̀ ẹ ṣáà kéwú, ẹ̀dẹ̀ kàwé, gbogbo yín náà lẹ ti ń gba professor nínú kéwú náà. Ó jẹ́ kí làákàyè yín ó lè sọ fún yín wípé gbogbo ọ̀nà tí kí Pastor Gabriel lè fi jàre Muyideen, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Ok, nígbà tí wọ́n fẹ́ ṣe wedding, wọ́n lọ sí registry, wọ́n tọwọ́ bọ̀wé, ṣe gbogbo ẹ̀. Ó ti ń túmọ̀ sí wípé ntọ́kọ bá ti ní, ìyàwó ló ní, wọ́n jọ ní property ni. Àfà, ṣé làákàyè yín ṣí débẹ̀? Ọkọ dẹ̀ sọ pé mo kọ ìyàwó, ìyàwó ni mi ò kọ ẹ́. Ẹ mọ̀ wọ̀rọ̀ o. Ọkọ ni mo kọ ẹ́ ìwọ ìyàwó, ìyàwó sọ pé mi ò kọ ẹ́ ọkọ mi. Ọkọ dẹ̀, ìyàwó dẹ̀ gbénu lé yẹn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìlàkàyè ló jẹ́ kí ẹ jẹ́ ká fi tó, kì í ṣe jà, kì í ṣe agídí, kì í ṣe mo gbọ́n tán mo mọ̀ tán ni kí ẹ jẹ́ ká jọ fi tó. Ẹ jẹ́ ká jọ fi egun sùúrù ká jọ fi tó ní kí Muyideen lè rẹ́ tó ẹ gbà. Tẹ́ ẹ bá lẹ́ fẹ́ fi awọ agbára tó, wàláì kò lè rẹ́ tó ẹ gbà o, kò lè rí kankan gbà. Wọ́n á jọ fà á lọ, wọ́n á jọ fà á bọ̀ náà ni. Ẹ̀yin àfáà tẹ́ wá tẹ́ gbé sòdí tó jẹ́ kẹ́ ẹ fi làákàyè dá sọ̀rọ̀, kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ dá sọ̀rọ̀, kẹ́ ẹ fi egun egun òtùnú. Mo sọ fún yín nínú live kan tí mo ṣe nígbà kan, mo ní ẹ̀yin àfáà yìí, tó bá yẹ pé ẹ fẹ́ ṣe dáadáa ni, ṣé ló yẹ kẹ́ ẹ gbé ẹ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel? Ẹ mú Muyideen dání lọ síbẹ̀. Àkọ́kọ́, ẹ kọ́kọ́ bẹ máà nìyẹn náà, kó yọnu sí, kó ṣàdúrà fún, kí àwọ̀ tó wà láàrin wọn parí, kó parí. Kẹ́ ẹ wá jókòó, ẹ bá máa yẹn sọ̀rọ̀ tùbínùbí pé ọ̀rọ̀ ti rí báyìí, bó ṣe yẹ kó rí, ìkìlẹ̀ fàkà ṣe sí i. Ẹ jọ sọ̀rọ̀ ọmọlúàbí láàrin ara yín. Ẹ má hùwà kẹ́sìkú gbogbo ẹ̀ ó dàrú. Ẹ má tọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Ọ̀rọ̀ ìjí èèyàn ni ẹ jẹ́ ká fi yanjú ọ̀rọ̀ yìí. Mo ṣàlàyé fún yín, àmẹ́yìn àfààyàn ò gbọ́n, irùngbọ̀n ẹ̀kan lẹ́ kó sẹ́nu, ìlàkàyè ò sí. Sùúrù ló yẹ kẹ́ ẹ bá fi tó, kẹ́ ẹ bá fi tó ọ̀rọ̀ yìí, ẹ bá fi sùúrù tó ọ̀rọ̀ yìí, kọ́rọ̀ yìí ó lè lójútu, kì í ṣèjà. Tó bá tiẹ̀ wá possible pé ó fẹ́ ta lé náà ni o, ó fẹ́ kówó ẹ̀ náà fún ni, sùúrù, sùúrù ló lè tó. Wàláì, agídí ò tó o. Sùúrù. Ẹ gbogbo a máa gbé ẹ lọ court, a máa gbé ẹ lọ court, a máa ṣe kíní kan, kò lè yanjú ẹ̀. But a kàn sọ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn sùúrù ni, ẹ̀sìn fọkànbalẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ Islam, oníjàgídíjàgan ni yín. Ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ Islam, Islam ẹ̀sìn àláfíà ni, but ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ Islam, Oní jàgídíjàgan bàbá wèrè ní. Sùúrù ló yẹ kájọ fi ṣe. Ẹ jẹ́ kájọ fi sùúrù ṣe, kẹ́ ẹ bá lè rẹ́tọ̀ ọ̀bọ̀ ìgbà fún. Tẹ́ ẹ bá lè fẹ́ fagídí ṣe, ó ṣeéṣe kẹ́ ẹ mọ́ padà rí nǹkan kan gbà o. So ìyẹn ni màá sọ fún yín láàrin yẹn. Ẹ tabaka kí Pastor Gabriel kó respect ara ẹ, kó tó bá pẹ́ ní Ọlọ́run ni, kó jẹ́ ká tí kinní kan ẹ kó tà á, kó kówó wá fún Muyideen ẹ kinní kan. This means pé owó yẹn gẹ́gẹ́ lẹ́wà after ẹ̀. Kọ́sìm òpònú náà bàbá rẹ̀, Kọ́sìm bọ́nà Hussein, àwọn tí wọ́n bí ẹ òpònú ni wọ́n. Àwọn tí wọ́n bí ẹ òpònú ni wọ́n. Òpònú náà àwọn tó bí ẹ, because táwọn bí tó bí ẹ ò bá pò jópònú, ó ní pè wá lópònú náà. Òpònú náà àwọn tó bí ẹ. A ní kí ẹ jẹ́ ká fi sùúrù tú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ fi sùúrù tó, ká jọ fi sùúrù lẹ́yìn ká jẹ́ ká fi tú ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ ba lè rẹ́tù ẹ gbà. Kì í ṣagídí, kì í ṣe gbogbo ẹ̀ náà lágídí, kì í ṣe gbogbo ẹ̀ náà ní mi ẹ kíníkan kíníkan kíníkan. So mi ò fẹ́ sọ̀rọ̀ much lórí ọ̀rọ̀ Muyideen nìyẹn mọ́. Mo ti rí ní pé àwọn àfáà yẹn náà ò fẹ́ kí peace reign, wọn ò fẹ́ kí peace reign. Tó bá yẹ kí wọ́n fẹ́ kí peace reign ni, wọn ò ní máa dúró nídùú ọjà, wọn ò ní máa lérí, wọn ò ní máa fi message ìlérí ránṣẹ́ sí Gabriel. Kò dáná. Ẹ̀dẹ̀ pé ráyìn lẹ́lẹ́sìn, ẹ̀dẹ̀ lẹ́sìn àlàáfíà ní dídá. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni wípé ẹ gbéra yín, ẹ wá bẹ ṣe fẹ́ gẹ̀ẹ́tì Gabriel, ẹ jọ jókòó one on one, ẹ jọ sọ̀rọ̀. Pastor Gabriel, fojú fowó nǹkan tí bọ̀bọ́ yìí ṣe fún ẹ. Ẹ bá condemn Gabriel jù bẹ́ẹ̀ lọ, olóore ni Gabriel jẹ́ sí Muyideen, olóore ẹ ní. Nítorí tí ò bá ṣọlá ti Gabriel, òun ló ní sábàbí. Gbogbo yẹn ò mọ Muyideen, ẹ ò dá mọ̀ Muyideen. Ìyá ti kọ́ lọ́mọ, bàbá ti kọ́ lọ́mọ, abẹ́ bíríìjì ló ń sùn. Ìyá ẹ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ wá jáde ń sìn yín, tó ń ṣẹnu fọ́tọ̀fọ̀tọ̀ ń sìn yín, tó wá ń fi ń ṣẹnu, ta ló mọ̀ wọ́n nígbà yẹn? Ta ló mọ̀ ìyá tó bí Muyideen ni? Ṣe bí àwọn ìyá ẹ̀ náà ti rò pé kò lè jẹ́yàn mọ́, wọ́n ti rò pé kò lè níláárí, wọ́n ti kọ́ lọ́mọ, wọ́n ti yọ́ kúrò nínú ọmọ, wọ́n ti gbàgbé ẹ̀ sábẹ́ bíríìjì níbẹ̀ yẹn náà. Nígbà tọ́rọ̀ wá rí báyìí náà, nìyá náà wá ń jáde. Ìyá tó yẹ kó lọ máa kúnlẹ̀, kó lọ máa bẹ Àgbàlá Gabriel, tó yẹ kó lọ máa bẹ Àgbàlá Gabriel pé bàbá mi ṣàánú mi, bá ń foríjì yìí. Ìyá yẹn ló yẹ kó jẹ́ni tí ó mọ fa ọmọ rẹ̀ níjàánu, kí ìyá yẹn wá sán ìgbàjámọ́nú, kó wá mọ wàtúnṣe káàkiri, kó máa wàtúnṣe káàkiri. Abábíamọ́ ṣe é ṣe nìyẹn, kó máa wàtúnṣe láàrin Gabriel àti Muyideen, kó máa lọ gbé àwọn àfáà dìde, kó máa lọ wọlé àwọn àfáà, kó wọn bí àwọn àfáà, kó máa gbé wọn lọ bá Àgbàlá Gabriel, kó ní kí wọ́n bẹ́ẹ̀, kí wọ́n pẹ̀tù sí nínú, kí wọ́n wá bí peace ṣe fẹ́ reign. Nǹkan tó yẹ kí ìyàwó ṣe nìyẹn. Kò jẹ́ kí ìyá ẹ̀ náà tún á máa dúró ní dúró pé ó ń gbè lẹ́yìn ọmọ ẹ̀, because ìyá ti ń gbè lẹ́yìn ọmọ ẹ̀ báyìí. Lọ́mọ tẹ́ ẹ ti kọ̀ tẹ́lẹ̀, lọ́mọ tẹ́ ẹ ti yọ kúrò nínú ọmọ tẹ́lẹ̀, lọ́mọ tẹ́ ẹ ti gbàgbé ẹ̀ tẹ́lẹ̀, lọ́mọ tẹ́ ẹ fẹ́ rí nínú ọmọ tẹ́lẹ̀, lọ́mọ tó yẹ sí pé òun gangan fún ara ẹ̀ ò fẹ́ rí yín mọ́, nítorí lẹ́kùn gbàtẹ́yìn ti kọ̀ lọ́mọ, òun náà ti kọ̀ yín níyàá, òun náà ti kọ̀ yín níyàá náà. Ó ti lóun ò fẹ́ rí yín mọ́. Níjọ́ tó mú yín wá sàgbàlá Gabriel, mọ̀mọ́ ẹ ti gbàgbé ṣe bó fi òye yẹ yín ni, ó dìgírèsì yín ni, ó gbomijé lójú yín lọ́jọ́ yẹn ni. Tó bá yẹ pé yín wá fẹ́ jábí amọ́ rere, bí àtúnṣe ṣe fẹ́ wá, bí Gabriel ṣe fẹ́ yọnu sí, tọ́rọ̀ yóò lọ ní tùbínùbí, òun ló jẹ́ kẹ́ ẹ mọ́ sọ́nà ní gẹ́gẹ́ bí òbí tó fẹ́ rí fọ́mọ. Àmọ́ ọ̀nà tí màmá rẹ̀ náà gbà ń sìn, ẹ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ òbí re, ẹ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ òbí alálùbáríkà, Ẹ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ òbí tó fẹ́ lọ síwájú fọmọ. Ẹ̀yin náà wá ń sọ pé tó gbogbo ẹ̀yin àgbáyé, ẹ bá ń ṣàánú ọmọ mi o. Gbogbo àwọn àgbáyé tí wọ́n ṣàánú ọmọ yín lánàá tẹ́ ẹ̀ mú re. Ta ló yẹ kó wá sórí social media kó máa sunkún, kó máa wá bẹ gbogbo àwọn èèyàn pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ Gabriel, ọmọ mi ṣẹ́, ó fojú olórí ẹ̀ gúngi, ó yẹ bákan, ẹ bá mi bẹ̀ ẹ́. Ta ló yẹ kó gbé àwọn àgbààgbà lẹ́yìn? Ìyá ẹ̀yin náà wọ́n á hàlá ọ̀kan mọ́ gbé kámẹ́rà sí yín lójú, ẹ wá ń sẹnu fòdòfòdò. Kò jẹ́ kó rí bí abiyamọ rẹ, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Òwú ìyá lọ mọ́gbọ́n àbí òwú ọgbọ́n àbí àwọn ṣe máa ń sọ̀rọ̀ yẹn, kò jẹ́ kó rí báyẹn. Like mother like son, kò jẹ́ kó rí báyẹn náà. Abiyamọ máa ń wàtúnṣe láàrin ọmọ àti ẹni tí wọ́n bá jọ ń jà ní. Abiyamọ kì í gbè lẹ́yìn ọmọ ẹ̀. Àwọn òbí tiwa ò kì í gbè lẹ́yìn wa. Ẹ̀gbọ́n nǹkan tí Saheed Òṣùpá kọ ni, ẹ̀gbọ́n orin tí ó kọ ni. Ó ní tí mo bá jà, tí mo bá jẹ̀bi, bàbá mi á bá mi wí. Tí mo bá jà, tí mo bá jàre, màmá mi á bá mi wí. Mo wá sọ pé màmá, kí ló dé tẹ́ fi ń bá mi wí? Ó wá lọmọ mi, tó bá jẹ̀bi àbí tó bá jàre, tí mo bá bá ẹ wí o ló máa fi mọ̀ pé já ò dọ́là. Ó lè mi yàtọ̀ síyáálé ọ̀rọ̀ kan tó ń bọ ọmọ jẹ́, tó sọ pé òun kọ́ ni, tó bá wùwà bàjẹ́ tí ò ní lè sọ fún. Ó ní bó ṣeré bámú bá ṣe Àlàbí ní ilé ayé, bó dẹ̀ ṣe ká bámú bá ṣe Deyẹmí ní ilé ayé o, àwọn ọmọ mi ló máa kéré ibẹ̀ lọ́jọ́ tí ń bá lọ láyé. Saheed ló kọrin yẹn. Tí n bá jà, tí n bá jẹ̀bi, màmá mi á bá mi wí. Tí n bá jà, tí n bá tún jàre, bàbá mi á tún bá mi wí. Mo wá béèrè lọ́wọ́ mọ́ mi, kí ló tẹ́ fi ń bá mi wí? Ó ní tó bá jẹ̀bi àbí tó bá jàre, tí mo bá bá ẹ wí o ló máa fi mọ̀ pé já ò dọ́là. Tí n bá bá ẹ wí ló máa fi mọ̀ pé já ò dọ́là. Kò sí ní tó fẹ́ gbà mí níbi ìjà. So nítorí ìdí eléyìí, màmá, àtúnṣe ló yẹ kẹ́ ẹ wá. Ẹ̀yin àfáà, àtúnṣe ló yẹ kẹ́ ẹ wá o lórí ọ̀rọ̀ Muyideen, lórí ọ̀rọ̀ Muyideen. Ẹ̀yin ìyá wa, àtúnṣe, ìyá Muyideen, àtúnṣe ni kẹ́ ẹ wá. Ẹ̀yin àfáà, àtúnṣe ló yẹ kẹ́ ẹ wá. Kì í ṣe kẹ́ ẹ máa wá fi gbólóhùn ránṣẹ́ sí Àgbàlá Gabriel ipe kó má jẹ́ kẹ́ ẹ tọwọ́ òfin bọ́ o, kó talí ẹ̀, kó wá kówó ẹ̀ fún. Bọ́n ṣe ń ṣe kọ́ nìyẹn. Àgbàlagbà awọ tí ń ba awọ jẹ́ ni wọ́n ń ṣe báyẹn, wọ́n ń ṣe báyẹn o. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́, bá wa share program yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa lórí page yìí, ẹ jọ̀ọ́, wa bẹ̀ yín torí Ọlọ́run, ẹ follow wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wà tẹ́ ẹ kí n comment, ẹ gbìyànjú láti bá wa comment, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share program yìí. Ayé tí yín náà ò ní dúró sójú kan náà o. Ọlá bíbí ànábì náà. Èyí tí mo tún fẹ́ sọ nínú ọ̀rọ̀, òjò fẹ́ rọ̀, ojú ọjọ́ ti change. Èyí tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó máa jẹ́ lẹ́ẹ̀kejì, òun ni ọ̀rọ̀ ẹlẹ́hàá àtàfà tí pásítọ̀ fọ́gi mọ́ lórí. Odidi ọ̀rọ̀ ni o. Mi ò wá mọ̀ bóyá kí n sọ program yẹn dọ̀la, nítorí mo ti gbà kókò lórí ọ̀rọ̀ Muyideen gan. Bóyá kí n kúkú sọ program yẹn dọ̀la. Ẹ jọ̀ọ́, ní wípé pásítọ̀ yẹn, ẹ má jà tara wa, ìwà tó wò dá o. Pásítọ̀ tó lọ kó àwọn ọmọ ẹ̀ sójà àti fake sójà àtà original sójà, tó wá kó wọn wá kí wọ́n wá gbèjà wọn. Gbogbo voice note tí pásítọ̀ yẹn ti wà lọ́wọ́ wa. Gbogbo voice note tí pásítọ̀ yẹn ó ti wà lọ́wọ́ wa, because pásítọ̀ yẹn náà sìn, ó ti ṣe apẹ́ ẹ̀ ti jábọ́. Kódà pásítọ̀ ti ń ready àti talé àti ta church ẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n dẹ̀ ti ń bá wọn dá sí tipẹ́, pásítọ̀ lóhun ò gbà ni. Àmọ́ ìwà tí pásítọ̀ yìí wù, ìwà tó burú jáì ni. Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá ti dọ̀la, máa wá treat issue yẹn lágbára Ọlọ́run. Tó bá ti dọ̀la, máa wá farabalẹ̀ sọ̀rọ̀ lórí ẹ pé ojú ọjọ́ ti change, kò dẹ̀ síná. Ojú ọjọ́ ti change gan, ojú fẹ́ rọ̀, atẹ́gùn ti ń fẹ́ gan. So pẹ̀lú ògùn Ọlọ́run, inshallah bi kudratillah, tó bá ti di ọ̀la, ẹ máa wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àfà àtẹlẹ́yà àti pásítọ̀ yẹn, because mo ti farabalẹ̀ gbá research lórí ọ̀rọ̀ yẹn kó tó di wípé mo fẹ́ dá sí i.
Àmọ́ ṣáàlà bí kò ti la tó bá ti dọ̀la ní dídá àsìkò tẹ́ ẹ máa bá wa pàdé yìí náà ni ẹ máa bá wa pàdé tó bá dọ̀la. Ọlọ́run á dúró tì wá, á ṣàánú wa, Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ láǹfààní àti darapọ̀ mọ́ mi lénìí, tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ti láǹfààní àti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ṣe ládùúrà fún yín pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ́ fi ń bá mi comment, tẹ́ fi bá mi tẹ love and like lórí ètò yìí, lágbára ọlọ́wọ́ náà ò ní fi gbọ́mọ sí o. Ẹ ṣé, àdúpẹ́. Oníyẹn ẹ ṣé, ọlọ́bẹ̀ ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ bá wa jẹ́ mbẹ̀, gbogbo yín la dúpẹ́ fún. Ọlọ́run bá wa dúró tì yín. Ọ̀rọ̀ Muyideen ti tó nǹkan tó yẹ ká mẹ́nu kú o, ká sọ̀rọ̀ míì. Àmọ́ dẹ́kun ìgbà táwọn àfáà yóò dẹnu dúró, àwa náà ò ní mẹ́nu kú o. Ó dìgbà táwọn àfáà yìí bá tó realize pé àwọn ń ṣe mistake, káwa náà tó ṣe kíni, ká tó dẹnu dúró. Táwọn àfáà yóò bá ti realize mistake wọn, àwa náà ò ní dẹnu dúró lórí ọ̀rọ̀ wọn títí dìgbà tí wọ́n fi realize mistake wọn, tí wọ́n fi máa ṣe àtúnṣe tó yẹ kí wọ́n ṣe o. Adúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá san yín lẹ́san. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti dọ̀la, mo fẹ́ ṣe program lórí ọ̀rọ̀ pásítọ̀ tó fọ́ àfáà àtìyàwó ẹ̀ nígi lórí lọ́jọ́ léyà. Ọ̀rọ̀ yẹn, case yẹn ti lọ fáà gan, ó ti lọ fáà gan. Pásítọ̀ ti sọ̀rọ̀, ó náà ti sọ̀rọ̀ jáde. Gbogbo research yẹn la ti gbá àdẹ̀ tí àwọn náà ti wò pé kí nìkan tá a tó lè fi dá sí i. Àní bẹ́ẹ̀ lọ́n kíjà ó ṣẹlẹ̀ láàrin wa àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àfẹ́ kíjà ó ṣẹlẹ̀ náà ni. Kọ́lọ́n kó jọ kó ṣàánú gbogbo wa, kó dúró tì wá. Mi ò ní rí jù báyìí lọ. Adéyẹmí lèmi jẹ́ o, Ọláìwọlá Ajíṣafẹ́ Àlàbí, Ọláàdúà Oríyọmí. Èmi lọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí, ọmọ abáṣujókọ ìjàkadì lóru ọ̀fà. Ìjà àwọn ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọ́mí, ó sojú okoro lójú okó, sojú ebè lálà, ìbá sojú olóko ìbálà hàn. Èmi lọmọ láàrin búre kan ò gbọdọ̀ jù kan, bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ, ogun ló ń dá sílé bàbá tó bí mi lọ́mọ. Pẹ́ ni mo kúnlẹ̀, mi ò bá rẹ́ lẹ́jọ́ mọ́. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà kẹrí, ìyẹ̀rú ọ̀kín ni mo rí ni mo dáṣà là ńlápá, Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ. Ẹ sọ ọ́rá làmí torí tẹ bá làmí, ẹ bá má jẹ́ ká bẹ́ òdìlẹ̀ lápá mi. Èmi lọ́mọ abáṣudára agbada ọ̀kín ọlọ́fà màlúlọ́fà, Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Èmi ni wọ́n kì lákẹ́bàjẹ́, àkẹ́bàjẹ́ ni wọ́n fi ń korí kílé bàbá mi. Èmi lọ́mọ aṣíwájú ogun lálọ, agbẹ̀yìn ogun lábọ̀. Bẹ́ẹ̀rẹ̀ ńlá bá sọnù nínú ilé yín, ẹ má wà wálé bàbá tó bí mi lọ́mọ. Ìran bàbá mi kì í ṣẹgbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀dì ẹ bá sọ nínú ilé yín o, ẹ má wà wálé bàbá mi. Ìran bàbá mi kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Àmọ́ tó gbìn ògbọ̀dọ̀ bá sọnù nínú ilé yín, ẹ má wà lọ bòmí o, ilé bàbá tó bí mi lọ́mọ ní kẹ́ ẹ wá wá. Bẹ́ẹ̀ bá wá fẹ́ ràn yẹn wá, ẹlẹ́ṣin ni ẹran wá, ẹ mọ́ ẹlẹ́sẹ̀ wá o. Bí wọ́n ti ń korí kiri bàbá tó bí mi lọ́mọ nìyẹn. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lénìí. Ire lójú owó rí. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, ojú yín ò ríre o, ojú yín ò ní rí bi. Èmi Adéyẹmí ọmọ ọlọ́fà mọ́jọ, ojú tèmi ní orí, ojú mi ò ní rí bi o. Gbogbo ẹni tó bá ní kí n má dé, àwọn ni mi ò ní dé bá. Ó tún dìgbà kan náà pẹ̀lú ògo Ọlọ́run, tó bá dọ̀la, á tún máa bára wa pàdé ní dédé bí aago 11, bí aago 11 láàárọ̀ ní Nigeria time sí 12, òun lẹ máa láǹfààní àti bá mi pàdé lórí ìkànnì lọ́la. Ó dàbọ̀, ẹ jẹ́ ká sunra ayọ̀ máa sọ.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.